Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n jọ wá ní modalities of how to share the proceeds. So wọ́n jọ ń share owó ni every show tó bá ṣe. Ṣó ti yé yín? Even when during COVID tí wọ́n ṣiṣẹ́ tán ríṣẹ́ gbà, Alhaji was still paying them. Wọ́n ló ti ẹ̀ ṣe yẹ̀yẹ́ ń jọ́kọ̀ pé ah, ṣiṣẹ́ ń sẹ̀ ń gbowó. Ṣé you understand? So there is modality for payment and he has been doing it for them.
Then kí máa yẹn lọ check ara ẹ̀ then.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan. Ẹ jẹ́ ká gbọ́. Yes sir. Ẹ má bínú, èrò pọ̀, ẹ jẹ́ ká tún gbẹ́ lómi. Ẹ má bínú sir. Hello caller.
Hello.
Hello sir.
Hello.
Hello sir, à ń gbọ́ yín.
Hello.
Hello, à ń gbọ́ yín sir.
Madam tẹ́lí, ẹ má bínú.
Yes sir.
Ibi tẹ́dá Ọlọ́run wà ń bẹ̀.
I can't see Abike. Yeah, yes sir.
Now, ẹ jẹ́ ká jọ wo pragmatically. Téèyàn bá wà níbì kan for 32 years, that means nǹkan kan wà ń bẹ̀ téèyàn rí èèyàn tó kúrò bẹ́ẹ̀.
Lèèyàn ṣe kúrò ń bẹ̀.
Right now, ẹ wá jẹ́ ká sọ pé.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè sir, ṣé ẹ̀ ńlá píopío ni? Ẹ sọ̀rọ̀ sókè.
Ah, no, okay, ẹ wá jẹ́ ká sọ pé àwọn tó wà lẹ́yìn olórin pé wọn kì í make ẹ̀, ṣé olórin ò kí ń fún wọn lówó tó bá lọ sí show ni? Ṣé get me now? Owó tó lórin máa ń fún wọn, tí ò bá tó wọn, wáyé tí wọn ò padà lẹ́yìn olórin yẹn peacefully? Ṣé you understand me?
Yes sir.
Tell me you support anybody. Nǹkan tẹ̀mí kọ́ rí tó wrong bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ni passport bọ̀bọ́ yẹn wà lọ́wọ́ wọn, wọ́n dá passport yẹn padà bẹ́ẹ̀. Ṣe nǹkan tẹ̀mí ò believe ní ọ̀rọ̀ yẹn ni pé you working with someone for 32 good years and the person is not a good man. Báwo ló ṣe máa ṣiṣẹ́ pẹ̀lú ẹni tí ò ń ṣe good man fún 32 years tó dẹ̀ padà? Ìgbà tẹ́ni yẹn wá tí issue wá ṣẹlẹ̀ láàrin ẹ̀yìn méjì, tẹ́ni yẹn wá lé ẹ ló ṣe á bọ́ sí online tó wá sọ̀rọ̀, ṣe rí pé ọ̀rọ̀ yẹn ó fẹ́ contradict ara wọn.
Bẹ́ẹ̀ni sir.
Mi ì súnmọ́ Àyìndé o, mi ì mọ́rú yẹn táyìndé jẹ́ o, bẹ́ẹ̀ mo mọ̀ pé human being ni wá, o ò lè wá níbì kan tí ò bí ẹ̀ fún 32
Kò dẹ̀ jókòó síbẹ̀.
Kò possible. So tí nǹkan téèyàn bá rí yẹn tí ò bá tó yàn mọ́, téèyàn bá fẹ́ mọ̀, ẹjọ́ jókòó pẹ̀lú ọ̀gá yìí.
Ẹ ṣé gan sir.
Tọ́gá yẹn bá sọ pé no, ẹni ráì láti lọ.
Yes sir.
Bẹ́ẹ̀ wọ́n gba passport ara wọn yẹn, wọ́n withhold passport yẹn, ìyẹn ebi ò fọwọ́ sí.
Ẹ ṣé gan sir.
Téèyàn bá ṣe yẹn
Oh bad. All right sir. Ẹ má bínú, mo kàn ń sáré gbé tẹlòmíì ni so that ẹ jọ. Hello caller.
Ẹ má káalẹ́ o.
Ẹ káalẹ́ sir. Ẹ káalẹ́ mọ́.
Ẹ káalẹ́ o.
Ah, okay. Mo ti rí àwọn ọmọ Àyìndé ń bí Tolúlọpẹ́ Gaba, ọmọ olówó Gaba, you are welcome, sis. Go on. Yeah.
Ee, ṣé ọmọ olówó gàbá o.
No, mo rí ẹ ọ comment ni ẹ̀yin kọ́ mà, ẹ̀yin ẹ go on mà.
Ah, dédé àwọn retí sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ dànù, wọ́n máa sọ̀rọ̀ nù. Àǹtá Àjọkẹ́, Ọlọ́run á máa fún ẹ ṣe o.
Àmì Jehovah.
Èmi ẹ̀kọ̀ọ̀kan rí mo máa kàn mí ń ṣe mí nǹkan mẹ́tì mí dẹ̀ ń pè, ṣùgbọ́n ọ̀rọ̀ ìwé ṣòǹjọ́rọ̀ Wàsíù, ọ̀rọ̀ bá ẹni lákìlẹ̀ Ìjẹ̀bú, torí náà mo ṣe pè wọlé.
Ẹ jọ̀ọ́, mo la já sí àgbédè yìí, àgbédè yìí. Anyway, ẹ̀yin Ìjẹ̀bú ń gbédè wọn. Èmi wọ̀ pé Chinese lẹ tiẹ̀ ń sọ, ó yẹ go on.
Ah, ṣé ẹ mọ Chinese ni mò ń sọ látàárọ̀?
Ah, ẹ má sọ lọ, ẹ má sọ, ẹ má sọ lọ, ẹ má sọ lọ.
Mi sọ Chinese o, Ìjẹ̀bú mò ń sọ. Ibà ẹni kò lè gbọ́. Ọmọ agẹmọ òfin yọ̀wọ̀yọ̀wọ̀, ọmọ ewé dúdú òróró, ọmọ ní ròyìnbó nẹ báyìí ní Wàsíù ṣíkẹ́ kókún wálẹ̀. Ẹ má bínú torí fọ iṣu ẹni rèmtọ́wọ́ ẹni bẹ́ẹ̀kọ́, torí fọ ọkàn bá porí ajá ṣan má porí ìkòkò ràn fi ṣe é bóun kò ń ti rí ọmọwé ọ̀dọ̀ wẹ́rò ní wọn 30 ọdún ó lé rontí wà lọ́dọ̀ wọn. Kéèyàn ra àkórí tútù, orí gbígbẹ kọ́ra kó pọ̀ èrò ọ̀run. Ṣùgbọ́n kàn bá tún bí ba ẹni rojú rẹ̀ rí kóra dé ní ròǹdí ròǹdèwé àríwí, ṣùgbọ́n kómìdè kómi wọn èèwù kò ṣẹlẹ̀ bá ẹni à Wàsíù Àyìndé etí rẹ̀ máa ń gbórí rẹ̀ ràn máa dunnú, wọ́n máa gbórí rẹ̀ lágbọ̀dànù jọba ẹni kókú wálẹ̀ iṣu ẹni òun ìtọ̀wọ́ ẹni bèpo bó tí mú kí dédé ọ̀rọ̀ yẹn oníkálukú ti sọ̀rọ̀ á máa sọ̀rọ̀ dànù.
Ṣùgbọ́n kòmídè kòmí bò tí wù kó rí bá ẹni ẹ jèbù rẹ̀. Dédé àwọn rẹ̀ bàbá wọn sọ̀rọ̀ lórí Àyànkúnlé, àbí kan ti ń pè bóyá Àyànkúnlé ọmọ Àyànràn kan ní ìmọ̀ orúkọ rẹ̀ dáadáa. Ẹ dáríjì. Ó ti pẹ́rọ tí wà lọ́dọ̀ wọn, ó ti pẹ́rẹ́ tí jọ ń ṣe wọléwọ̀de.
Wọ́n ní wọ́n.
Ṣùgbọ́n ẹ̀rùn ibi ẹ̀ bá dùn ibẹ̀ lè ṣù tí ń ṣe kiri roman lúgọ sí. Báyìí orí ìkúnlẹ̀ ni mo wà o. Dédé lé, ẹ jọ̀wọ́ o, ẹ bá wá pẹ̀tù ọ̀sùn, kẹ bá wá pẹ̀tù òsì. Àyànkúnlé ọba ọmọ Àyànràn kan dẹ̀ ni ilá ń gàjọ onírè rẹ̀ lọ o. Bó o ti ń wù kírun gbọ́ alágbàro kó n tí gùn tó ẹni gbogbo fún òun ṣe ọ̀gá rẹ̀. Ọ̀gá rẹ̀ rí bá ẹni wà. Kódà wojú náà lọ́jọ́ orí ní o, kódà àwọn ẹjọ́ jẹgbẹ́ ní o, ṣùgbọ́n kódà dé kò mí bó ṣòun sì jọ́gá rẹ̀ yìí wàá sì fọwọ́ rẹ̀ wù. Ó ti pẹ́rẹ́ tíjọ́ ń béèrè àníyàn wọn ẹ bọ́ àkíwá dẹ̀ dé. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kí àwọn ọmọ aráyé kan bẹ̀rẹ̀ sí ní sọ àlùfàǹṣá ọ̀rọ̀ rí bá ẹni bá ẹni Wàsíù. Àwọn àkọ́ṣe, àwọn àríkọ́ṣe ilẹ̀ Ìjẹ̀bú wà. Èèyàn lè rẹ̀ kórú o má mì, ọmọdé mú orin jẹ kó má ra nọwọ́ bá ẹni ayé máa tẹ epo rálá rẹ o. Wo tí wà lókè wé máa jábọ́ o. Bó o ṣe múnú ẹni dùn lákìlẹ̀ Ìjẹ̀bú káàmpì ẹni ọgàn, èmi pàápàá èsì bí mi gbọ́ orí rẹ ni máa ń gbọ́, máa gbọ́ náàárọ̀, máa gbọ́ náà, máa gbọ́ nálẹ́, èsì kété torí wá sí orí mi gbọ́. Torí náà, ẹ jọ̀wọ́, ẹ kókun wálẹ̀ báyìí, ẹ dáríjì Àyànkúnlé. Àyànkúnlé làfọwọ́ ọmọ rẹ̀ rí bí aṣọ, àfọwọ́ ọmọ rẹ̀ rí bí aṣọ. Interview rom interview kiri rọ̀nfọ̀rọ̀ toro ọ̀rọ̀ kiri, má dẹ̀ sọ déédéé yẹn làjókòó jẹ́ kán bá wọn yanjú rẹ̀, torí wọn ó sì wọ́n ẹ kó dẹ̀ yìí rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí ni ẹ kókó wálé. Àǹtá Àjọkẹ́, wọ́n ṣe o, wọ́n máa sọ̀rọ̀ dànù o.
Wẹ́n kí ni? Àjọkẹ́ nìkan mo gbọ́, mi mọ́ wẹ́n tẹ́ sọ yẹn. Wẹ́n kí ni? Kí ló wẹ́n?
Ní wọ́n máa sọ̀rọ̀ dànù.
Ní wẹ́n.
Wọ́n máa fọ ọ̀rọ̀ ayé báyé.
Wẹ́n.
Àǹtá Àjọkẹ́.
Wẹ́n.
Dédé lẹ́yìn mo kí o, wọ́n ṣe o.
Okay ma, God bless you ma, have a lovely day ma. Ah. Ẹ jọ gbogbo wọ́n yẹn nìkan mo gbọ́ nínú gbogbo ọ̀rọ̀ àti ìyá Ìjẹ̀bú yìí, bí ìgbọ́n tó ń sọ. Queen Abike Jagaban, you're welcome on board, sis. Wẹ́n nìkan mo gbọ́, bóyá Queen Abike Jagaban bá túbọ̀ wẹ́n mi gbọ́n tó ń wí.
Hello.
Hello, hello ma.
Ẹ kálẹ́ mà o.
Ẹ kálẹ́ ma.
Ẹ rà mà.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn la fẹ́ dá sí o.
Èdè Ìjẹ̀bú náà fi bà tèmi jẹ́ lọ́sàn-án yìí, mi gbọ́n tó ń sọ. Wẹ́n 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 ni mo gbọ́.
Mo try láti gbọ́ níbi. Ṣé ẹ rí ọ̀rọ̀ passport yẹn ni mo fẹ́ dá sí.
Yes ma.
Gbogbo wa la mọ̀, at least la gbọ́ story yẹn nígbà tí Sunny Adé, King Sunny Adé, bàbá wa tí wọ́n lọ sílùú òyìnbó, tí àwọn ọmọọṣẹ́ wọn tí àwọn kan sá lọ nínú wọn, tó jẹ́ pé I'm sure wọ́n á máa wá àwọn tó máa bá wọn ṣiṣẹ́ kọrin ní time báyẹn. So mo believe pé irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn olórin tó kù ní fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó tún ṣẹlẹ̀ sí wọn mọ́, I mean, again.
kò ṣẹlẹ̀ sí wọn.
So mo believe pé bóyá reason nìyẹn tí wọ́n ṣe máa ń gba passport wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ mo fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan pé kí ni agreement tó wà láàrin àwọn bàbá wa Alhaji àti àwọn ọmọọṣẹ́ wọn? Ṣé àwọn ọmọ nígbà tí ṣé wọ́n máa ń tán kán tó gba passport, tó bá yẹ pé àwọn ló ń gba passport fún wọn, ṣé wọ́n máa ti ń agree àbí wọ́n máa ti ń kọ́ ní in a written form pé okay o, tá a bá ti débi báyìí o, mo máa gba passport yín o lọ́wọ́ yín o, ṣé ẹ gbà bẹ́ẹ̀ gbà?
A bá ti débi a máa gbà á o.
So there is possibility kó jẹ́ pé àwọn yẹn ti accept pẹ̀lú Alhaji pé okay o, àwọn gbà kí Alhaji, torí mò ń listen sí gbogbo àwọn callers bí wọ́n ṣe ń sọ, but ẹ mọ̀, ọ̀tọ̀ ní pé passport jẹ́ nǹkan tí ò yẹ kí, is a personal thing tó jẹ́ pé ìwọ ló ní nǹkan ẹ̀, Until téèyàn bá tí ò bá sí láyé mọ́, tí ò yẹ kó jẹ́ pé ẹlòmíì ní ó gbà lọ́wọ́ ẹ̀. But ọ̀tọ̀ tún ní pé kẹ́nìkan bẹ́ẹ̀ gbà, kẹ́ wá jọ ní àdéhùn, agreement papọ̀ pé ókè o, mo máa bẹ́ẹ̀ gbà o, but mo máa gbà lọ́wọ́ yín. So the only thing tẹ́mi wá tí mi ò wá really support ni wípé tí mo fi pé bóyá mi ò mọ̀ bóyá Alhaji ṣe àbí bóyá wọ́n ṣe ni pé tí àwọn olórin wọn yìí bá padà dé. Ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà, ẹ go on.
Ok, mo fi pé ó yẹ kí àwọn ọmọọṣẹ́ wọn kí wọ́n máa ní access sí passport wọn padà, wípé kí Alhaji máa fún wọn ní passport wọn kan fi lé wọn lọ́wọ́, which I know bóyá wọ́n ṣe àbí wọ́n ṣe.
A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sà, á náà máa béèrè wò because nǹkan téèyàn ò bá mọ̀ kò ní láti béèrè ni.
Bẹ́ẹ̀ ni, wípé ó yẹ wọ́n ní ẹ̀tọ́ wípé ó yẹ kí wọ́n máa dá passport yẹn padà, except tó bá tún wá jẹ́ wípé o àwọn tí wọ́n ń bá wọn kọrin tútù wá agree pé ókè o, bá a bá tiẹ̀ dé náà o, passport wa ọwọ́ yín náà ni ó tún wà. Ìyẹn ọ̀tọ̀ tún nìyẹn, another agreement tún nìyẹn. Ṣùgbọ́n no matter how, ìgbà míì wà lè máa báyàn ṣiṣẹ́ lọ títí, ìgbà míì wà lè wò pé iṣẹ́ yìí ó ti sún mi, mo fẹ́ move on. What if tó bá yẹ pé mo fẹ́ move on, pé mo fẹ́ lọ sílùú òyìnbó ìgan ni kó wù mí? Ẹ dẹ̀ mọ̀ pé nígbà míì tí wọ́n bá ti ní bíi visa bíi mélòó kan, ó máa ń jí àwọn òyìnbó yẹn láti fẹ́ fún yàn ní visa, kó wá di wípé passport mi ti wà lọ́wọ́ ọ̀gá.
Ọ̀dọ̀ ọ̀gá mi, mo fẹ́ máa tún wá lọ gbà míì.
Lọ́wọ́ ọ̀gá mi àti lọ láti lọ fèsì Aláàjì pé, "À, Aláàjì o, mo fẹ́ move on àbí mo nídìí passport." Ìgbà míì ó lè jẹ́ nǹkan tó yẹ kó máa le gan, because a máa pé ẹmọ tó ti jẹ́ gbòǹkàgbì, bóyá òun ló lùlù jù, tó mọ̀ lùlù jù, ló wá fẹ́ fi mí sílẹ̀ just all of a sudden. Bẹ́ẹ̀ wá mọ̀ pé tó yẹ pé passport yẹn wà ní ọwọ́ wọn, there is possibility kó yẹ pé wọ́n lè má inform Aláàjì gan, which is not even good o. Lóòótọ́ kò good, kò wá okay o, because when you want to leave a place, you must give a notice. It depend on the agreement tó wà
Normal gbogbo ibi iṣẹ́ téèyàn wà gan, even àwa tó bá lè ṣe agency gan náà, wáyé fún wọn ní a week or two.
Bóyá one month ni o, bóyá 2 months ni o, pé Aláàjì o, mo fẹ́ fi í sílẹ̀ o, nǹkan kan bẹ́ẹ̀. Then another point tí mo fẹ́ make ni pé, which I know pé Aláàjì máa àgbà ni wọ́n, tó bá jẹ́ pé torí pé òkè òun ọ̀ ní olórin tó good bíi ti ẹni yìí ni, àmì onílù tó good àbí oní guitarist.
Ẹ má bínú, ẹ hold on gan, mo fẹ́ ka kinní kan. Wọ́n ní the same thing happened. Deborah Bankole said the same thing happened to Gbẹ̀ng, kí ló pé Láolú Gbẹ̀njọ. Wọ́n ní he went with his band boys and all of them absconded. So many times, nǹkan tó máa ń ṣàwọn èèyàn náà nìyẹn, wọ́n máa abscond.
Ayé ẹni yẹn máa dáa yá. Nǹkan tó máa ń fà á tí àwọn yẹn fi mú kíní passport wọn lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ tí mo wá ń bẹ Aláàjì kan jọ, tó bá pé bó ṣe rí nìyẹn, tí àwọn ẹni yìí bá ti dé, kán máa fi passport wọn, kán máa jẹ́ kán ní free access to their passport.
Ẹ̀hún dá sí náà máa béèrè wò because ààbò tọ̀rọ̀ ń sìn bóyá ó wà lọ́wọ́ wọn.
Tó bá wá jẹ́ pé ìwọ gangan ló wá good jù, à ń rí èèyàn tó dáa tán, kò sí bẹ́ẹ̀ ṣe dáa tán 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 tí àtúnírẹ́ lòmíì tó tún máa tún dáa jù ẹ́ lọ. Bí Ọlọ́run ṣe dálé ayé yẹn nìyẹn. Aláàjì ní láti máa ní àwọn backup, bóyá backup onílù, backup gbogbo ẹ̀ bẹ́ẹ̀, tó yẹ pé tí wọ́n bá lọ, o bá lọ, ẹlòmíì á tún ṣe kí ni, á tún rọ́pò irú ẹni bẹ́ẹ̀. So bó ṣe ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ passport, pé kálàjì kan jọ, tó máa yẹ pé passport wọn kán máa jọ̀wọ́ passport wọn fún wọn.
All right sir, ẹ ṣe gan ni, ẹ ti sọ̀rọ̀ ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ ló kọ́là, ẹ reduce nǹkan tẹ́ fi ń pè wá. Hello caller, tẹ́ bá ti pè, ẹ máa reduce nǹkan tẹ́ fi ń pè wá. Hello caller.
Hello.
Yes sir, ẹ káalẹ́ sir o.
Ẹ káàsán, ṣe wá okay?
Yes sir, adúpẹ́ sir.
Yeah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, just one or two things mo kàn fẹ́ sọ, torí bí ṣe gbọ́ interview máa yẹn tán lẹ́ẹ̀kan ni mo rí pé wà lórí kíní mi iṣẹ́ tó máa ń dá sí nǹkan, but tí wọ́n bá listen, kó máa listen sí kan tí èèyàn bá ń sọ.
Yes sir.
Now, this guy is not the only one inú ọ̀rọ̀ tó sọ tó ní problem nínú band yẹn.
Tí wọ́n dẹ̀ gbọ́ nǹkan tí ẹnìkan tó pè ní lẹ́ẹ̀kan, which everybody mọ̀ pé Gàjí ló ń sọ̀rọ̀. Onígbà tó kan tó máa kúrò ní London, gbogbo wọn sọ pé àwọn ò ṣe mọ́. Mo rò pé mi mọ̀ bí ẹ gbọ́ gbogbo eré ẹ̀.
Mo ń gbọ́ sà, gbogbo ẹ̀ ni mo gbọ́ sà. Èmi náà ti sọ gan even kí ẹni yẹn tó call in. Nǹkan tí mo gbọ́
Gbogbo wọn sọ pé gbogbo wọn sọ pé àwọn ò ṣe mọ́.
Wọ́n fàlàjì sílẹ̀.
So that means they are all fed up. At least common sense ni now. Kọ́kọ́ ló máa ṣẹlẹ̀ tó máa sọ pé, "Ah, this is getting too much." Àwọn ò ṣe mọ́.
Pé gbàtọ́ dé bíbá wọn kọ̀ jọ wò ó ní pé wò ó.
Nítorí pé bọ̀bọ̀ yìí wà fast, nítorí pé bọ̀bọ̀ yìí wà fast forward ni làwọn èèyàn ṣe ń sọ pé ẹ kíní kan, kíní kan, kíní kan, kíní kan. Alhaji náà is not perfect. This guy is not perfect. Èmi ò sọ pé bí wà arrogant àbí nǹkan kan, bí ó disrespect, ó lè disrespect, ó disrespect yẹn o, it's not the right kíní. But inú interview yẹn, tẹ bá rí ẹni tó ń sọ̀rọ̀ èyí náà bó ṣe sọ̀rọ̀, èèyàn lòun náà now. Come on, ẹ jẹ́ ká think about all these things. Ẹ ó ṣiṣẹ́ pẹ̀lú yẹn for 30 kíní kan years, ó ṣiṣẹ́ pẹ̀lú yẹn pẹ̀lú 30 something years.
22 years ẹ̀ ní náà tàbá wò ó dáadáa. Twenty two years.
Tí ò bá ní bòmí ó kì í ṣe onígbà tó ń kúrò mi láti 2 years nísìn, àwọn èèyàn ń pè òun fún iṣẹ́, but wọ́n tún máa pọ̀ òun padà pé, "Ah, àwọn ò fẹ́ wàhálà alájí, àwọn ò fẹ́ wàhálà alájí o." Common sense ní gbogbo kìíní náà, kò tí ẹ sọ̀rọ̀ tó le rárá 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 rárá. Ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sìn, ó ní ó mọṣẹ́ níṣẹ́. Gàjí ló pè náà, ó ló mọ, ó ní bọ̀bọ̀ yẹn ó mọ iṣẹ́, ó mọ iṣẹ́ tó ń ṣe, ó mọ níṣẹ́.
Èmi ò tiẹ̀ mọ̀ bóyá Gàjí ló pè mí ní nọ́mbà Gàjí o.
So he's proud of what he's doing. And pé kò disrespect ọ̀gá yìí.
Ó yé mi sà. Ẹ nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ náà ni pé, okay, what you are saying náà ni pé for all the band boys to decide pé àwọn ò tẹ̀lé Alhaji padà sí Naija, a ní reason wípé, and then the guy said something important pé látìgbà tóun ti wá padà, tí òun ò sí lọ́dọ̀ Alhaji mọ́, òun ò ríṣẹ́ ṣe because àwọn èèyàn ń bẹ̀rù Alhaji. So n ta máa bẹ wọn náà fún nìyẹn pé if there is anything ṣe mọ̀, Alhaji kọjọ nítorí Ọlọ́run Ọba kan forgive ẹni tó ti kúrò lọ́dọ̀ wọn. Yes sir.
So kéèyàn pè point ní kọ́ mú, torí mi gbọ́ kìíní yẹn for like 2 hours. Point ní kọ́ mú.
Yes sir.
Nígbà tó máa oyin tó pè lẹ́ẹ̀kan yẹn náà sọ pé ó ní pé ẹ gbogbo ọdún báwọn ò ṣe mọ́. Ah, ah. Èmi máa tó ti pẹ́ lẹ́yìn má ní.
They said it's not Tolulope Gaba said it's not Gaji o. Wọ́n ní kò ṣe Gaji. Ẹ ló kọ́là. A ní kẹ́ reduce nǹkan fi ń gbá wa tó mo fi pálẹ̀ kan nìyẹn. Ẹ jọ sà, ẹ reduce nǹkan tẹ ẹ àyè ń gbóhùn ara wa ń bí èrò pọ̀ tó fẹ́ pè wọlé sà. Ẹ pàǹtẹ́ fi ń gbọ́ mi so that if not, a máa interfere.
Ṣé tí ń gbọ́ mi báyìí?
Yes sir, ẹ go on sir.
Ẹ kálẹ́ mà.
Yes sir, ẹ kalẹ́ sir.
Ẹ̀kàn náà. Ẹ jọ mà, lórí ọ̀rọ̀ tó ń lọ yìí. This is my first time in my life láti dá sí ọ̀rọ̀ Àwọn oní fújì.
orí Facebook.
Mi ì gbọ́ rí, mi ì gbọ́ fújì, mi ì gbọ́, mi ì gbọ́.
Uncle, uncle,
Ma.
Ṣé à ń gbàwẹ̀ lọ́wọ́? Mi fẹ́ sọ ìsọkúsọ kó ta bá ń dóbò lọ́wọ́. Ẹ a ní kẹ́ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ mi. Ẹ pa ẹ reduce ẹ so that because ó interfere. Ẹ go on sir.
Ṣé tí ń gbọ́ mi báyìí?
Ẹ go on sir.
So mi ò gbọ́ fújì, mi ì gbọ́, mi ì ní fẹ́ àti fújì àti jùjú, mi ì gbọ́ ọ̀kan. Bó ṣe rí, mo wà ní èlé, mo kàn lọ sí online, mo wá rí kíní interview máa yẹn, mo kàn wá rí, ah, let me just listen a little bit kí n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ láàárọ̀, ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ látẹ̀kọ́ yẹn, ẹ mọ̀ kò yẹ ká wà bias, ó yẹ ká balance equation yẹn ni. Àwọn méjì tó ń sọ̀rọ̀, they are not God, they are not angel. Tí Aláàjì ò bá ṣe, kò ní rọrọ̀ sọ, tóun náà bá ṣàlàjì, ọ̀rọ̀ náà ò ní jáde. Wọ́n ti bọ́ra wọn bọ̀ ọjọ́ ti pẹ́. Ó ti jẹ́ lára Aláàjì, Aláàjì ti jẹ́ lára ẹ̀. Láì sí àwọn kò sálàjì, láì sálàjì
Aláàjì kò sí wọn. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ṣẹgbẹ́tẹ̀ tó ọ̀rọ̀ ẹ, ká má sọ pé ó dọ̀sán àwa dàbẹ̀ sí sọ̀rọ̀, ẹ má yẹ ká gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ tí a mọ̀ sí. There's much to this ju nǹkan táwa gan rò lọ. Ṣe now, tẹ́ bá wo interview àwọn yẹn, máa rí pé ìyẹn ó ti kọjá interview, ó ti pọ̀ jù. Ọ̀rọ̀ tí ò yẹ kó sún béèrè gbogbo ẹ̀ sí ẹjọ́ yẹn ti pọ̀ jù. Kò sí báìbù kan sọ, ó ní nínú ọ̀rọ̀ púpọ̀ a ò lè wá ẹ̀ṣẹ̀ tí bẹ́ẹ̀, ó máa ọ̀rọ̀ tá a rò máa jáde bẹ́ẹ̀.
Ṣé mo rí ìdílé mi kàn fi pè báyìí ni pé we have to very careful lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, mainly ẹ̀yin gangan. Ẹ jọ, you have to very careful, ẹ balance ọ̀rọ̀. Ṣé rí ọ̀rọ̀ yìí, ẹni tó jáde síta tó ń sọ̀rọ̀, mi ò support ẹ̀ wípé ó jẹ́, no matter how may be, o ti benefit lára ẹni sẹ́yìn, wà dákẹ́. Tó wáyé pé bó ṣe sọ́nà ló ṣe rí, fìjà fọlọ́ ń jà. Ó pé ó lo 30 years lọ́dọ̀ èèyàn, ó lè má jẹ́ áńgẹ́lì ẹ̀. You may go to wrong place, ó lè má jẹ́ yẹn. So ìwọ náà wá sí wá ọ̀rọ̀ kọ̀sàdá yìí. So alájẹ ẹ kó jẹ́ ọ̀tá ẹ̀ lẹ́nìí, kò dẹ́ kí alájì náà kò mú, no matter how bó ṣe kó ọ̀rọ̀ yẹn ṣe rí. So Àyànkúnlé òun fúnra ẹni kó wá kún ìrìn ẹsẹ̀ ara ẹ̀. À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ passport or no passport, fine. Tálájì náà bá ti rí experience náà lórí nǹkan tó ti ṣẹlẹ̀, bóyá wọ́n yá ẹ, wọ́n dé ìlú òyìnbó, wọ́n abscam, wọ́n kò ní sọ pé bí òun náà máa wò tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sí woman kan sọ lẹ́ẹ̀kan yẹn pé ó ṣẹlẹ̀ sí Sunny Adé. Yes, fine, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ó ṣẹlẹ̀ àwọn kan tó sọ pé wọ́n kó lọ sí Jerusalem, wọ́n dé wọ́n sá lọ mọ́ àwọn tó kó wọn lọ. Reason àlájì, but tí wọ́n bá ti dé àsọ̀tàn bá ti dé, ó yẹ káàyè rí wọ́n release passport wọn fún wọn. So bóyá àwọn náà tún béèrè pé bóyá kì í ṣe owó wọn kọ́ ni wọ́n fi gbà á, àwọn ló fowó wọn. Nǹkan a lot of things lè ṣẹlẹ̀ yẹ pé ó máa ṣókùnkùn sí àwa, tí ó máa ṣókùnkùn sí wa, tó yẹ pé akàn díẹ̀ la kàn gbọ́ ní ọ̀rọ̀ yìí. There is much to this láàrin aláàjì àti ẹni yẹn. So aláàjì ò kì í ṣe yẹ, àwọn yẹn náà kì í ṣe yẹ. So káwa fara káwa careful, ká má gbẹ̀sẹ̀ lórí.
Ká má gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ tá a mọ̀ díẹ̀. Ẹ ṣe.
Tá a mọ̀ díẹ̀. So ó ti ṣoore fún aláàjì, aláàjì náà ti ṣoore fún ọjọ́ bọ̀ tipẹ́. Olóore ẹni aláàjì, òun náà jẹ́ olóore fún ọ̀nà fún aláàjì. So àwa fún àwa ní káwa kẹjá mi. This is my first time in my life kí n máa dá sí ọ̀rọ̀ ní online, because mo máa bẹ̀rẹ̀ ọmọ Nàìjíríà lọ́rọ̀ online, kò nǹkan ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ wọ́n á gbé síbẹ̀. But with this, ẹ̀kọ́ náà ló kọ́ fún àwa náà, ẹni tó tẹ́ ń bá rìn àti ẹni tó mú sọ́ra àti ẹni tí wọ́n gan fà sọ́dọ̀. So èmi á kàn rọ Aláàjì àti Àyànkúnlé, ibi tí wọ́n jọ bẹ̀rẹ̀, tí wọ́n jọ bẹ̀rẹ̀ náà, wọ́n jọ pa wọ́n jọ mú bí gẹ́gẹ́ bí Aláàjì ló ní orúkọ báyìí lọ́rọ̀ tó wà yẹn, ó ní orúkọ, Aláàjì ní orúkọ.
Àwọn ni kó tún orúkọ yẹn ṣe, kó má lọ jẹ́ kó borúkọ àwọn jẹ́.
Ọlọ́run lórí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ẹ ṣe gan ni.
Nítorí pé kò sí ọ̀nà tí ọ̀tá náà fẹ́ gbà wọlé. Àyànkúnlé ló sọ fún mi pé bóun ṣe jáde síta ló ń sọ̀rọ̀ Aláàjì pé olóore lè ti bẹ̀ wọlé fóun. No, it's not possible, it's not possible. So òun náà á tún padà náà, á lọ túbọ̀ àwọn àjọ sọ̀rọ̀ amicably. Gbogbo nǹkan wá pátá, òun ló ní purpose níwájú Ọlọ́run. So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé sir, ẹ ṣé gan ni. Yes, wọ́n ní Alhaji fúnra wọn náà pé kán jọ nítorí Ọlọ́run. And there's something I heard about Alhaji. Wọ́n ní àwọn ọmọ Alhaji gan, wọn ò bí wọn re kán wojú àwọn band boys, àwọn boys tó ń bá wọn ṣiṣẹ́. Wọ́n ní wọn ò bí wọn re, wípé Alhaji doesn't joke with his staff. Hello, sir.
Hello.
Hello, sir. Ẹ go on, sir.
Ìyá a fẹ́ dá sí ọ̀rọ̀ Alhaji Wasiu ni o.
Ẹ dá sí, sir.
Ìyá, mo kọ́ fẹ́ béèrè nǹkan kan kí tó lè lọ jìnnà díẹ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ jọ sà, sọmọ Èkó ni yín ni? Ẹ máa ń pè, ẹ máa ń pè rárá. Ẹ go.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ẹ go ahead.
Mo kọ́ fẹ́ béèrè nǹkan kan. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé ṣé interview yẹn, ṣé wọ́n ti ṣe tẹ́lẹ̀ ni àbí ẹ̀yẹ ṣẹlẹ̀ afresh náà?
N tẹ́mi believe ni pé ó dà pé àwọn tí wọ́n fẹ́ ṣe aburú náà tún gbé fídíò yẹn jáde. This video was recorded about 2 years ago. Okay, Tolulope Omolowo Gaba said she just spoke with Gaji and Gaji said he's not the one that called him. That's fine. Hello, go on.
Hello. Yeah. So nǹkan tí mo ṣe ń béèrè bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni, àti lè conclude pé bóyá Alhaji ò lè release passport. Nǹkan tí mo kàn rí lórí ọ̀rọ̀ yìí ni pé oníkálukú, gbogbo àwọn haters Alhaji lórí ọ̀rọ̀ yìí, wọn ò ní wà truthful pẹ̀lú ẹ̀. Kò sí ni. But ẹni tẹ́mi wò pé bóyá ó ṣàbúrú jù lórí ọ̀rọ̀ yẹn, tó bá pọ̀rọ̀ yẹn ṣẹ̀ ṣẹlẹ̀ ni o, because nínú àwọn callers tó ti ń pè tẹ́lẹ̀, a pick ẹ̀ ń bẹ̀ pé wọn kì í ṣẹ̀ṣẹ̀ ń jà, tó dẹ̀ máa ń parí ẹ̀. Kò dẹ̀ sí ọmọọṣẹ́ àtọ̀gá tí wọn lè jà. But tó bá ti wá sórí social media, ó ti jẹ́ nǹkan tó lágbára. Tó bá pẹ́ nìkan náà ló advice wọn pé jẹ́ ká interview ẹ, má bọ̀ lórí social media, àwọn yẹn gangan lálábùrú èèyàn.
Tán tún lọ gbé jáde, bóyá torí owó or something, pé nǹkan tó tiẹ̀ ti pẹ́ káyé pé lóòótọ́ ni o. Àwọn kan lórí tó wá ní wọn ní àwọn kan ní, but by the interview, tẹ́ bá gbọ́ ọ̀kọ́ tẹ́ni yẹn sọ, ó ní 2022 yìí, tí kankan bá ṣe mí, Wàsíù Àyìndé ní kẹ́ mú. Ṣó ti yé yín? So which shows pé 2022 ní interview yẹn.
Then Nigerians, a máa ń ṣe nǹkan kan, a máa ń tètè wà emotional jù, most especially tá a bá gbọ́ story side kan. Ó dá mi lójú, tó bá pàlàjì náà ló kọ́ bọ́ta ló bá sọ̀rọ̀, àwọn èèyàn ní, "Ah, nǹkan tó dẹ̀ ṣe dá o." So that is Nigerians for you. Tálájì dẹ̀ ṣe wà yẹn, kò ń ṣe ẹni tó jẹ́ pé ó máa bọ́ta, ó máa wá sàn kankan láéláyé.
Kò ní sọ̀rọ̀.
Àmọ́ interview yẹn, tálájì gangan náà bá ń gbọ́, á máa shock wọn pé, "Ah, ẹni yìí, for the 30 years tó ti wà lọ́dọ̀ mi, ó tiẹ̀ ní nǹkan báyìí nínú sí mi." Because tíyàn bá ti lè sọ̀rọ̀ jù, èyí tó jẹ́ kíyàn sọ ẹ̀yìn lọ́rọ̀ tó bá ti jábọ́, kò ṣe kó mọ́. Ẹni tó ti wà lọ́dọ̀ ẹ̀ ti pẹ́ nínú interview, tẹ́ wá ń sọ jáde ń bẹ̀ pé tá a bá lọ, kò tiẹ̀ yí wa gan lẹ́dẹ̀ ṣe máa padà, bí bàtà bá sọ pé èèyàn ń lóògùn.
Ó sọ bẹ́ẹ̀, wọ́n náà ò mọ báwọn ṣe máa padà, wọ́n tún máa padà débẹ̀ ní ṣáà ni.
Lórí fújì yìí, kò sẹ́ni tí ó mọ̀ iṣẹ́ tàlájì yàn lórí aláyò, ó mọ̀ pẹ́ gidi ní Ọlọ́run dẹ̀ fi bless ẹ̀. Tó bá sọ pé live play lẹ́nìí, tẹ̀gàn kọ́, everybody mọ̀. Kódà gan, àwọn tí wọ́n like Aláàjì gangan ṣì máa ń sọ pé àwọn like orin wọn, àwọn lè má like attitude wọn. Ìwọ tó dẹ̀ máa judge attitude èèyàn, èwo ni wọ́n gangan ní tiẹ̀?
Kò sẹ́ni tí ò ní tiẹ̀, kò sẹ́ni tí ò ní tiẹ̀.
Just because wọ́n jẹ́ celebrity ló fi ń rí tí wọ́n sọ. So even gan, ẹlòmíì, tálíkà Ọlọ́run tó yẹ pé kò tí ì lówó lọ́wọ́, ó sì máa ní lọ́kàn pé à, tọ́lọ́run bá bless òun, Aláàjì máa kọrin fóun ṣáà ni, Aláàjì máa kọrin fóun ṣáà ni. So wọn ò lè push ẹ pé kó wá sí social media wá tí ẹ wo òkè mọ́sàn àwọn èèyàn wò ó sìn pé ẹ kò àṣefún kankan. Kí ló dé tí ó bá fi everybody wá máa sábà believe pé tá bá ti kọ́lé ní achievement? Because kíní yẹn ó ti wà fún most èèyàn pé ilé kíkọ́ achievement ni. Ẹlòmíì lè lówó lé kó invest ẹ̀ lórí ọmọ lóríṣiríṣi, tó jẹ́ pé ibi tó máa rán ọmọ ẹ̀ lọ́gán, ó máa padà dúró fún lọ́la, ó máa padà dílé fún lọ́la. Àwọn táwọn sọ yìí pé band boys ó wà lẹ́yìn eléré, wọn àṣìfù nǹkan, wọn ṣe kíní moment tó ń gbowó wọn ṣẹ́bìrì lọ́wọ́ wọn, ìyàwó mélòó lẹlòmíì ní?
Ẹ pé wọ́n ti fowó fẹ́yàwó sílẹ̀. Ẹ má bínú o, akọ̀ǹkọ̀ tiẹ̀ short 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 because of others. Wọ́n ní àwọn ẹlòmíì, owó ìyàwó náà fi owó fẹ́. Hello caller. Hello caller.
Hello.
Hello.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà.
A fẹ́ dá sétò ní láti Atlanta láti ń pè.
Ẹ go on, ma. Ẹ go on, ma.
Now, ọ̀rọ̀ tó ń lọ yìí, ọ̀rọ̀ tó kọ́ gbogbo èèyàn lọ́gbọ́n náà ni àwa náà dẹ̀ fẹ́ dá sí. But I'm going to speak from the perspective of an entertainer. Mi ò ní.
Hello ma, hello ma, hello ma. Please, can you go on? I just want to pick my tea, please. If you don't mind, ma. Just go on and speak so that you know that I'm not there.
I'm going to speak from the view of an entertainer because view Ayokunle, àwọn kan will look at this matter from his view. But I'm going to speak as an entertainer. Ṣé rí eléré tó bá kó àwọn ọmọ iṣẹ́ jọ, a band consisting of 20, 30 band members is not a joke. Kò kì í ṣe, it's a company on its own. Ó dàbí ìgbà tí èèyàn dá ilé iṣẹ́ lẹ̀ ni, tó dá factory lẹ̀, tó gba oríṣiríṣi èèyàn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ẹni tó ní ilé iṣẹ́ kò ní fẹ́ jẹ́ kí ilé iṣẹ́ òun bàjẹ́ and will do anything and everything possible to hold the company. Now, ẹni yìí ti bá eléré yìí ṣiṣẹ́ fún 20 years. Ah, 20 years ò kì í ṣe kéré ní. Tí wàá ẹni ẹ bá burú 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 jáì tó tó yẹn ni, wọn ò ní dúró ti ẹni yẹn tó bẹ́ẹ̀. That doesn't mean pé èdè àìyedè ò lè ṣẹlẹ̀. Kò sí bí èèyàn ṣe máa, àwọn àtẹ̀yìn bọ́n ṣe súnmọ́ra wọn tó, wọ́n máa ń jà.
Máa ń jà.
So you cannot roll that out. But ní orí ọ̀rọ̀ passport tí wọ́n sọ yẹn, mo fẹ́ sọ fún gbogbo wa categorically pé gbogbo ẹni tó ní ilé iṣẹ́, most of them have this attitude. Lamẹ́ríkà ń bì níbi tá a ti ń ṣiṣẹ́, tá a bá ṣe in-house training.
Tó jẹ́ pé company ló sponsor wa training yẹn. As a nurse, as an healthcare worker, wọ́n láwọn trainings tó máa ṣe fún wa. Tó bá jẹ́ pé company yẹn ló sponsor ẹ̀, wọn ò ní fún ẹ ní certificate yẹn because ìwọ kọ́ ló sanwó ẹ̀. They were the ones that sent you to that training and got you trained. As long as tó bá ń ṣiṣẹ́ fún wọn, that certificate will be useful to you. But tó o bá fẹ́ fi iléeṣẹ́ yẹn lẹ̀, wọn ò ní fún ẹ. They will not say it openly, but these are some of the secrets that go on in every industry. Wọn ò ní mú fún ẹ torí pé ìwọ kọ́ ló sanwó ẹ̀. Now, àwọn èèyàn sọ pé a passport is your civil
property.
It's your personal belonging, right? But I would tell you categorically pé àwọn tó ní business, wọn ò ní fún ẹ. Reason tó ń dẹ̀ ṣe ní fún ẹ ni wípé àwọn eléré, wọ́n máa ń ṣe bí obìnrin tó ń bẹ́ láti ilé ọkùnrin kan sí kejì ni. That is their nature. Tẹ́ bá wò, mostly, most of àwọn eléré yẹn, àwọn band members, wọ́n máa ń fò káàkiri ni. So you can imagine if you have trained somebody, you spent a lot of money and resources on someone, kó wá di pé ọjọ́ kan gbogbo wọn wá fi onítọ̀hún yẹn sílẹ̀ láìròtẹ́lẹ̀, business ẹni yẹn náà máa down ni. And in order to protect he will do everything and anything possible to hold them.
his own business,
So I'm just telling you from the view of an entertainer. You understand? I'm not saying what they are doing is right, but that is what they do. Torí pé àwọn náà máa ń struggle láti kó yànjọ ni. To train somebody to be a percussionist, to be a treble, alto, and then get the band perfect. Kó wá di pé ọjọ́ kan olórin míì kàn dé, ó kàn wá kó gbogbo wọn lọ. Kò sẹ́ni tó fẹ́ yẹ kí ìjẹ́ bọ́ lẹ́nu òun náà. So that is the secret behind that business. Àti ráwọn èèyàn tó máa dá bakery lẹ̀, tó máa kó bakers jọ. Àwọn èèyàn máa ń poach workers. They will come and poach your workers. Eléré mi máa bèrè lọ́lọ́gá yín sọ fún yín, "Okay, I will pay you more. Ẹ fọ̀gá yín sílẹ̀." Wákọ̀ fún onítọ̀hún sílẹ̀ lẹ́ẹ̀kan náà. And àwọn band members ló ń make band leader. If there's no band member, there's no band leader.
Band leader.
So it's just a business tactics. That's just what I want to say. Thank you.
God bless you, sis. Thank you so much. We appreciate your call. Ah, kò easy o. Thank you, thank you, thank you, thank you, thank you. Oh. Hello, my darling caller.
Hello, Aunty Àjọkẹ́. Ẹ má bínú sí quick one.
Yes, ma'am. Olórí Abẹ́bí.
Ẹ mọ̀ pé a máa ń learn lórí platform wa ni.
Yes, definitely.
I just want to point one thing out tí the last caller sọ. Training certificate is different from your passport. And I don't know which company that would train you. I worked with NHS. Tá bá ṣe training.
No, America làwọn ti ń pè. America làwọn ti ń pè.
Logo NHS máa wà ńbẹ̀.
America làwọn ti ń pè. America làwọn ti ń pè.
Logo NHS máa wà ńbẹ̀, wọ́n máa dẹ̀ fún yín ní certificate yín. But having said that, training certificate is different from passport. Your passport is your proof of identity. Apart from you, the only person that can seize your passport from you is the government, the issuer. Hello?
Hello, mo ń gbọ́ yín sà. Ẹ bá mo ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi? The only person tó lè seize the passport here is the issuer. Your passport nílùú yìí, ẹ bèrè proof of ID, kí ló máa ń kọ síbẹ̀ fún wa? Your passport will be there, your driver's license will be there. So it is illegal for someone to seize or withhold your passport.
Where are you? Where are you? Where are you?
That is just that. But báwa ti ṣe sọ níbí báyìí pé àwa kan ń rọ Aláàjì, Aláàjì ti pọ̀ jù yẹn lọ.
Hello? Are you still at work?
Kò bá jẹ́ wọn èèyàn kan sọ bẹ́ẹ̀ pé ẹni yẹn, kò bá jẹ́ ẹni yẹn ló fọwọ́ ara ẹ̀ gba passport, kò bá jẹ́ Aláàjì ló fọwọ́ ara ẹ̀ gba passport. Nǹkan tẹ̀mí ń sọ ni wípé Aláàjì ti pọ̀ ju ẹni yẹn lọ. Aláàjì yáfi ẹ̀ kí wọ́n fún nítorí ìgbà míì, ibi tẹnu dé, ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀.
A máa béèrè lọ́wọ́ wọn lórí ọ̀rọ̀ iṣẹ́ mọ̀ kó sọ̀rọ̀ passport yẹn. I really want to, I will find out from him, don't worry.
But tá bá ní pé ká kàn sọ, anybody ò ní right láti seize passport àbí láti withhold passport èèyàn because o fọ́tò ẹni yẹn, orúkọ ẹni yẹn, òun ló wà ń bẹ̀, proof of identity ẹni. Ẹ ṣé.
Ẹ ṣé gan ma, God bless you ma. Ẹ ṣé gan. So mo sọ lórí ọ̀rọ̀ passport yẹn, I want to just hold on to it. I want to find out because ṣe mọ̀, ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ má bínú. This person, ah, kí n tó gbé ẹni yìí, mo dẹ̀ fẹ́ gbé. Okay, hello caller.
Tẹ́ bá ti pè, ẹ jọ̀ọ́, ẹ drop nǹkan tẹ́ fi ń gbọ́ wa so that a lè gbọ́ wa dáadáa.
Yeah, a kàn fẹ́ báyìí contribute sí nǹkan tẹ́ ń.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, ṣé máa ra mọ́tò tẹ́ ẹ gbé síwájú yẹn fún èmi náà? Mo like mọ́tò yẹn gan.
Okay, kò sí problem. Two things. Number one, ṣe rí program tẹ́ ń ṣe yìí, if you truly want to hear the truth, because Ọlọ́run nìkan ló mọ nǹkan tó transpire láàrin àwọn méjèèjì. But for me as a person, téèyàn ò bá dá sí ẹ, there is no point in spending 20 something years pẹ̀lẹ́ ní náà. I understand? Why spending 20 something years?
Lọ́dọ̀ ẹ̀ tó ń ṣe bàjẹ́ sí ẹ lọ́dọ̀.
That's my issue with the man tó ń complain pa Alhaji Wasiu Ayinde. Alhaji is a human. He's not a complete person. Àmọ̀pọ̀ ní tiwọn lọ́wọ́ whichever way, but oníkálukú live life ẹ̀ bó ṣe wù. But ẹ bá fẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ nípa kínní kan, máa sọ nǹkan dáadáa àbí kó sọ òótọ́. Àwọn Gàjí à ń kó Alhaji ló ń bú àwọn yẹn, kò sí nǹkan gidi kankan táwọn fẹ́ sọ. Wọ́n máa protect ibi tó ti ń jẹun ni because they are loyal to him.
But this show is not for Gaji or just Alhaji loyalists. It's for anybody to call in and let us know. Sure you understand?
That's what I'm saying, because I heard the guy Gaji talking. Gbogbo nǹkan tó ń sọ yẹn is loyal to Alhaji, is Alhaji's boy. So he will definitely protect him. But the only thing táwa kàn lè sọ ń bẹ̀ ni, èmi as a person, mo ò ráàrin wọn, àwọn méjì lọ́mọ bí tó bá dé. Why spending 20 something years lọ́dọ̀ ẹni tó ní kò dáa? You should have gone. Ẹ understand?
Ó yé, ah, ó yé mi dànù.
Kí lẹ wí?
Mo ló yé mi pa, sir. You are right.
Yeah, you should have gone. 20 something years, ìbáwo slavery nìyẹn náà.
22.
You should have gone. Ibi tán ti treat yẹ dáadáa. Kí ló ń ṣe 20 something years ń bẹ̀ fún?
Kí ló dúró bẹ́ẹ̀ fún?
Nítorí Alájí kan ló ṣe dá yín náà sáyé. Ẹ understand? Tẹ́ ẹ bá lùlù fàlàjì does not mean pé ẹ lè débi tó yẹ kẹ́ dé. Ẹ understand? Bó ṣe ń pín owó wọn, àwa kàn lè chip in ní tiwa ń bẹ̀ ni, àwọn ọlọ́mọ bó ṣe ń pín owó wọn.
Tẹ̀lé agree pé iye tẹ fẹ́ máa pín, bẹ́ẹ̀ ṣe fẹ́ máa pín nìyẹn, percentage. So.
Yeah, tí mo ò lè ṣiṣẹ́ fẹ́yàn kan sìn yín o pè mí, kí ni fẹ́ ṣọdún kan fún ẹ pẹ̀lú ẹ̀ fún àbọ̀dún 2, má ti lọ́bò mí.
Bẹ́ẹ̀ ni o.
You understand? Most importantly, tíṣẹ́ iṣẹ́ ẹ dẹ́ ẹ lójú, you shouldn't have stayed there, you should have gone. And lórí ọ̀rọ̀ passport, kò ṣe passport, mo mọ̀ pàlàjì ló máa ń gba àwọn visa yẹn fún ẹ. Ẹ understand? And they collect those visas from them to hold them back. Ẹ má rẹ̀ kí n parọ́ fún yín, truth need to be told. Àwọn people yìí, bí slavery ni wọ́n. Ẹ understand? Ọ̀ tọwọ́ bọ̀ wípé slavery làwọn ń ṣe ni, because ẹ bá lọ́ọ̀bì kan tó dé tọ́lùdéhùn ẹ ṣe lọ, tọ́lùdéhùn wọ fúnra rẹ̀ lọ ṣe lamẹ́ríkà, téèyàn kan mú pálí ẹ̀ dání tí ò lè mú fún ẹ.
So ò lè dá lọ without the a láti find out o bóyá wọ́n lè travel without Alhaji o. Ẹ yẹ ká find out o, ká kàn má gbẹ̀ṣẹ̀.
They can't.
They can't travel.
Kò sí possibility báwọn people yìí máa padà wá mọ́. Yeah, they can't. He doesn't give it to them. He doesn't. Alhaji ní kọ́kọ́ ló ń ṣe, gbogbo wọn ló ń ṣe. Even the so-called football scout tó ń gbà àwọn èèyàn travel. Ẹ understand? Tó bá gbé yín travel, tẹ́ ẹ bá make a trial, wọ́n sì máa mú pálí yín dání tẹ́ bá dé. Because wọ́n mọ̀ pé ṣé ń pálí táwọn fi gba visa fún ẹ yẹn, ó sì lè fi lọ fúnra rẹ̀ again. They do it. It's a kind of slavery, but kì í tọwọ́ bọ̀wé. Ẹ understand? Ẹ mọ̀ báwọn slave.
Ẹ má bínú, ẹ má bínú, mo fẹ́ sáré gbé call yìí, ẹ má bínú o. Hello, caller mi.